Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ máa kú dédé àsìkò yìí. Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, according to the time tá a bá bá yín. Ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Ẹ wò ó, wòlíì tá a gbé wá lónìí, òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fólóko tí gbogbo yín sì ti mọ̀, Prophet Tèmítọ́pẹ́ Solomon láti ìlú Ìbàdàn. Ẹ gbọ́, kí ni bàbá yìí tún rí wá fún wa lọ́dún yìí nínú oṣù àkọ́kọ́? Ẹ dákun, ẹ farabalẹ̀ wo fídíò yìí. Bàbá yìí sọ nípa àwọn ìṣẹ̀lẹ̀ ńláńlá kan tí ó ṣẹlẹ̀ tí ó mì gbòòrò tìtìtì. Ohun tí ó ṣẹlẹ̀ tí ó kan bí tí ó kan rá tí ó kódà yọ ọkàn jẹ́jẹ́ mi mo jòkóó pẹ̀lú ọ̀nà àbáyọ ṣá. Ẹ gbọ́, ẹ má jẹ́ kẹ́rù ọba yìí, torí kò sí ohun méjì tí ń bàgbà nínú jẹ́ bí ifá tá a dá tó ní òlé tutù. Eléyìí létùtù, àmọ́ o gbọ́dọ̀ wo fídíò yìí, o gbọ́dọ̀ gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Ẹ wò ó, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn kan ń bẹ nílẹ̀ Yorùbá wa yìí lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí tí ó jẹ́ pé wọ́n gbẹ́mìí mì láìpẹ́? Kódà wọ́n dárúkọ àwọn ìránṣẹ́ Ọlọ́run kan, wọ́n dárúkọ àwọn ọba kan, wọ́n dárúkọ. Ẹ wò, ẹnu tèmi kọ́ lẹ́ẹ̀ ti gbọ́ pé ìyá tíṣà lájẹ̀ẹ́. Ẹ sá farabalẹ̀ kẹ́ ẹ wo fídíò yìí. Kí ni yóò ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè Yorùbá tá à ń lépa lọ́dún tá a wà yìí, ìyẹn Yorùbá Nation? Ẹ̀yin ajìjàgbara, ẹ̀bọ́ bí ẹ wá gbọ́ o. Gbogbo wa pátápátá, kí ló kàn wá? Ìgbésẹ̀ wo la gbọ́dọ̀ gbé láti jọ rìnrìn àjò ọdún 2025? Irú ọdún wo gan-an lọ́dún yìí? Bàbá ìfẹnu ara ẹ̀ sọ gbogbo ẹ̀ lọ́kọ̀ọ̀kan ìjèjì, tí wọ́n sì ń sọ wípé Olúwa ló rán mi pẹ̀lú àṣẹ Èdùmàrè, pẹ̀lú àṣẹ pé àwọn gbàṣẹ lọ́wọ́ Olódùmarè ń làwọn ṣe ń sọ pé tí ó bá rí bẹ́ẹ̀, ẹ kọrúkọ àwọn, ẹ kọ́lẹ̀, kẹ́ fi òǹtẹ̀ lò ó. Lẹ́yìn ọdún yìí, tí ohun táwọn bá sọ ọ̀bá ṣẹ, ẹ padà wàá bá àwọn, kẹ́ fọwọ́ rán àwọn mú pé ìwọ kínní yìí yàtọ̀ sáwọn àsọtẹ́lẹ̀ tí wọ́n bá sọ tẹ́ ẹ bá gbégbèsè sí. Ṣùgbọ́n ní bá sọ pé kò kàn mí, àgúnláàgún tẹ̀tẹ̀ tó wọ́n ní a máa retí nǹkan kan tí ó ṣẹlẹ̀ nílùú Àbújá. Kí ni wọ́n ní yóò ṣẹlẹ̀? Gbogbo ẹ̀ ń bẹ nínú fídíò yìí. Ẹ wo, ẹ má jẹ́ ń gbà yín lásìkò, ẹ jẹ́ ń gbé yín tààrà lọ sọ́dọ̀ bàbá wa Prophet Tèmítọ́pẹ́ Solomon. Tó bá jẹ́ gbàgbọ́ kọ́kọ́ rèé tẹ́ ẹ kọ́kọ́ fẹ́ wo fídíò wa, ẹ bá wa subscribe sí channel wa. Ẹ̀yin tẹ́ ẹ ti wò wá láti gbàdégbà, ẹ má gbàgbé gẹ́gẹ́ bí ìṣe yín, tẹ́ ẹ máa ń bá wa share ẹ̀, tẹ́ ẹ máa ń bá wa comment, ẹ máa ń tẹ like, ẹ máa ń gbọ́wọ́lé share button, ẹ ń jẹ́ kó wọ̀ gbòòrò ayé lọ dáadáa. Àmọ́ rírì yín o, bẹ́ẹ̀ ṣe ṣe lọ́dún tó kọjá, ọdún yìí náà tún rèé. Ọ̀yà ẹ̀jẹ̀ àjọ débẹ̀ kẹ́ ẹ wá gbọ́ bàbá wa fún wa ní àwọn àṣírí ìmúrelé kan wípé tó eléyìí ni kẹ́ ẹ fi ṣe ọ̀run àjìjà. Nígbàkigbà tó o bá ti jí láàárọ̀, kà á báyìí, rìn báyìí, ṣe báyìí. Bọ́ ọ bá fẹ́ sùn lálẹ́, eléyìí ni kó o ṣe. Lọ́ba tán, gbogbo ẹ̀ lẹ́ẹ̀bá pàdé nínú fídíò yìí. Ọ̀yá, ẹ bá ń fohùn sí fídíò nínú ilé, ẹ bá mi gbóhùn sókè. Bàbá, ẹ kú déédé àsìkò yìí.
TV, ìkànnì tó ń ṣojú gbogbo ọmọ Yorùbá nílé lóko. Ẹ ṣé tẹ̀ ń wò wá.
Bàbá, ẹ kú déédé àsìkò yìí.
Yes sir, Olúwa wà pẹ̀lú yín.
Àmín.
Dẹ̀ kí gbogbo àwọn èèyàn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé.
Àwọn náà ń jẹ́ o.
Lórúkọ Jésù, ọdún tuntun la wà yìí. Àánú Ọlọ́run yóò máa fọhùn lórí ayé yín.
Àmín.
Ìlérí Ọlọ́run yóò wá sí ìmúṣẹ.
Àmín Jésù.
Àdúrà mi ni wípé lọ́dún yìí á bí àdùn fún ẹnì kọ̀ọ̀kan yín.
Àmín, àmín.
Ẹ sì ní mọ ìkorò.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Bàbá, gẹ́gẹ́ bá a ṣe bẹ̀rẹ̀ ọdún yìí tí olúkúlùkù ń sáré sọ́tún sáré sósì tó ń wá ọ̀nà àbáyọ lọ́nà kan àbómìíràn, ẹ dákun, kí ni àwọn nǹkan tí ẹ ní ẹjá bẹ̀rẹ̀ láti bẹ̀ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àgbáyé?
Yes sir. Olúwa ti bá wa sọ̀rọ̀. Olúwa kọ sí mi ní títóbi agbára rẹ̀. Ó ní, ọmọ, wo ohun tí mo ní létò, ohun tó wà níwájú àwọn ènìyàn ní Nàìjíríà àti káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé.
Kábíyèsí.
Ìwé Matthew 11:12. Ó ní láti ìjọba John the Baptist níjọba ọ̀run ti di afagbára wọ̀. Àwọn agbára ló ń fipá gbà. Ẹ gbọ́, ọdún yìí, Olúwa wí fún wa wípé ó jẹ́ ọdún ìjà.
Ọdún ìjà.
Bẹ́ẹ̀. Ó jẹ́ ọdún ìjà tí oníkálukú O ò gbúdọ̀ káwọ́ lẹ́rán. O ò gbúdọ̀ kàn wò pé ohun tó bá ṣe é ṣe ló ṣe. Ọlọ́run ní jẹ́ kí ibi ṣẹlẹ̀ o.
Àmín.
Bí o bá káwọ́ lẹ́rán lọ́dún pé èyí tó bá ṣe é ṣe ló ṣe, ẹni yìí ò ní rí nǹkan kan tó nítumọ̀ gbé ṣe, nítorí wípé ó jẹ́ ọdún ìjà tó ní kálukú dẹ̀ gbúdọ̀ múra sí ọ̀rọ̀ ara ẹ̀. Àní à mo ti gbàdúrà, mo ti ṣe, o gbúdọ̀ gbégbèsè. Àwọn ètò tó gbúdọ̀ ṣe ó wà, àmọ́ kíní ó ti sú mi, ò ní jẹ́ kó sú ẹ. So ó jẹ́ ọdún ìjà. Ìyẹn ní àkọ́kọ́ tí Olúwa tí ó bá wa sọ. Ṣùgbọ́n Bíbélì náà wípé ó ní ogun náà kì í ṣe tiyín. Nítorí náà èmi fi dá ọ lójú, tó bá lè gbọ́ tọ́ ni wòlíì tó lè ṣe, ogun kò ní borí ẹ lórúkọ Jésù Kristi.
Àmín.
Ó dẹ̀ jẹ́ ọdún tí ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀ lóríṣiríṣi. Lótìtọ́, àwọn tó mọ̀ mí mọ̀, lọ́dún tó kọjá mo ní ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná o, ṣùgbọ́n ohun tó Olúwa tún bá mi sọ lọ́dún yìí ní agbára sà. Ohun tó Olúwa bá mi sọ ni wípé bí a ò bá múra, á ju ti ọdún tó kọjá lọ. Bẹ́ẹ̀ àwọn ìjàmbá iná. Bẹ́ẹ̀ dẹ̀ ni Olúwa tún sọ, ó ní àwọn natural disaster, àwọn ilẹ̀ rírì, omi yalé, omi àkàṣà dá wàhálà lẹ̀. Bẹ́ẹ̀ ni eléyìí ò yọ àwọn tó wà lóyìnbó sílẹ̀ o. Gbogbo àwọn weather condition tó máa ń disturb wọn, a gbọ́dọ̀ gbàdúrà pé k'Olúwa kó dẹ ọwọ́ ẹ̀ kí ibi kó má dé bá wọn. Mo dẹ̀ gbà ládùúrà, rí àmì ṣe, ibi kò ní dé bá ẹ lórúkọ Jésù.
Àmín.
So ṣe rí ìrìn àjò ọdún yìí, ẹni tó bá mọ̀ rìn pẹ̀lú Ọlọ́run, ó máa pè. Olúwa sọ fún mi bẹ́ẹ̀. Ẹni tó bá mọ̀ rìn pẹ̀lú Ọlọ́run, ó máa pè. Kí ni ohun tí mò ń sọ? Ọdún yìí jẹ́ ọdún tí ó máa mú ìgbéga bá ọ̀pọ̀lọpọ̀ tó bá lè mọ̀ rìn pẹ̀lú Ọlọ́run. Ó ṣe nǹkan lọ́dún tó kọjá, ò rí ṣe. Ó ṣe ní year before, ò rí ṣe. Ò ní káwọ́ gbenú. Ó ní ìgbésẹ̀ tó gbúdọ̀ gbé. Bẹ́ẹ̀ ni, ẹ wo arábìnrin yẹn, opó yẹn, ọkọ ẹ̀ wòlíì náà pé ó jẹ owó onígbèsè dé, ó fẹ́ wá mú wọn lọ́mọ níwèé Àwọn Ọba Kejì. Iṣẹ́ kan tí wòlíì ní, kí ló nílé? Òróró tó nílé náà láfi ṣiṣẹ́ fún ẹ. Òróró yẹn ni wòlíì kò sí ni wòlíì yẹn fi ṣe kí ni ló fi ṣiṣẹ́ fún. So bó bá ti gbàdúrà, àwọn ìgbésẹ̀ wòlíì wa, ebi ara ẹ ní Jésù fi tutọ́ síyàn, tó fi sitọ́ sí lójú, tó fi itọ́ mọ ojú.
Amọ̀.
Bẹ́ẹ̀ amọ̀ tó fi mọ̀ pé ó yá, lọ ríran. So o kàn gbúdọ̀ dúró, o gbúdọ̀ káwọ́ gbenú. Olúwa sọ fún mi pé ẹni tó bá mọ ìrìn àjò ọdún ìrìn, ó máa pè, ó dẹ̀ máa dín ńlá. Gbọ́ọ̀rọ̀ àṣẹ yìí, àṣẹ ni mo pa lórí ayé ẹ̀. Gbogbo ipá àti agbára tó ti dá ẹ dúró, ó gbiná sọnù níwájú ẹ lórúkọ Jésù.
Àmín.
Ẹ ṣe rí, ayé jẹ́ ohun tó jìn gan tí ò ṣe é rìn lásán. Ayé jẹ́ ohun tó jẹ́ wípé o gbọ́dọ̀ sinmi lé nǹkan kan kó o tó lè rìnrìn láàrin yìí. Ẹ gbọ́ mi sà, gbogbo ènìyàn ló ní nǹkan kan tó sinmi lé o. Gbogbo ènìyàn ló ní agbára kan tó sinmi lé. Ẹni tó bá sọ fún ẹ pé òun ò sinmi lé nǹkan kan, máa wò ó, kò ní pẹ́ wálẹ̀ tó bá jẹ́ kó wà lókè. Kò ní pẹ́ jábọ́ tí wọ́n bá tiẹ̀ pa, tí ipá yóò bá ká, nítorí wípé ayé jẹ́ ayé gangan fúnra rẹ̀, ayé jẹ́ ayé agbára. Kí wàá lọ sinmi lé? Ohun tó bá sinmi lé lọ́dún yìí máa dìtámì bọ́ ọdún yìí ṣe máa dùn fún ẹ. Òmùtẹ́mi wá fẹ́ sọ fún ẹni wípé kó o sinmi lé Ọlọ́run, kó o dẹ̀ má fi ọwọ́ lẹ́rán. Ẹlòmíì á kàn ṣe àdúrà 2 minutes, tẹ́ bá ní ẹ aládùúrà ló aládùúrà 2 minutes, owó dẹ̀ ní o ò ní wòlíì kankan tó ń bá ẹ gbàdúrà, o ò ní wòlíì kankan tó ń tọ́ ẹ sọ́nà, o ò ní o kàn ṣáà gbùngbùkù bẹ́ẹ̀. Ọdún yìí, Olúwa ní pé ewu ni fúrú àwọn èèyàn bẹ́ẹ̀.
Nítorí wípé ikú dẹ̀ pọ̀ ní ọdún yìí, bàbá. Bẹ́ẹ̀ lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Olúwa ní ikú pọ̀ ní ọdún yìí nítorí Sátánì ó múra gan-an, ṣùgbọ́n mo pa ní àṣẹ, ẹ̀jẹ̀ Jésù yóò yọ ẹ́, yóò yọ ọmọ ẹ nínú ibi gbogbo lórúkọ Jésù.
Àmín.
So ikú pọ̀ nínú ọdún yìí. Ẹ gbọ́ mi sà, ẹlòmíì tí ẹ rò wípé ikú lè súnmọ́ in 10 years, 20 years, Olúwa ní lọ́dún yìí ó máa kọjá lọ.
Àmín.
Ó dẹ̀ wà láàárín àwọn alágbára, àárín àwọn alágbára lórílẹ̀‐èdè, àárín àwọn alágbára. Ẹ gbọ́ bàbá, Olúwa ní òun máa bi àwọn alágbára wò lórílẹ̀‐èdè, àwọn tó ń fi ara ní èèyàn lórílẹ̀‐èdè, àwọn tó ní wípé kò ní sí òmìnira fún Yorùbá Nation, àwọn tó ń tako ìtẹ̀síwájú wa Olúwa ní orílẹ̀-èdè. Olúwa ní òun máa wọ ilé wọn láìsí pé òun kanlẹ̀kùn. Ẹ dẹ̀ gbọ́, àwọn scientists àti medical personnel, wọ́n á ríṣẹ́ ṣe lọ́dún yìí. Bẹ́ẹ̀ lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Nítorí àwọn àìsàn kan tí wọ́n á fún lórúkọ, ẹ dẹ̀ mọ̀ pé àwọn ò kì í pẹ́ fún nǹkan lórúkọ. Kíákíá orúkọ ti jáde.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Wọ́n á ti wá orúkọ kan gbà ntì, gbà kan náà ní Lassa fever, gbà kan náà ní Ebola.
Ebola.
Nǹkan bẹ́ẹ̀ ká máa retí ẹ̀ lọ́dún yìí. Ṣùgbọ́n mo gbà ní àdúrà, afẹ́fẹ́ àrùn kárùn kì yóò fẹ́ lù ọ́ lórúkọ Jésù.
Àmín.
Èyí ni àwọn ohun tí Olúwa bá wa sọ, ṣùgbọ́n kókó bẹ̀ wá nìyí: ìwọ gangan ṣiṣẹ́ lórí ara ẹ̀. Bàbá, èèyàn gbúdọ̀ ṣiṣẹ́ lórí ara ẹ̀.
Bàbá, mo dá.
O gbúdọ̀ mójú o bọ̀kan, gbúdọ̀ jókòó pé ẹ bó ṣe ń rí fún gbogbo èèyàn. Ọdún tó kọjá, o sọ pé bó ṣe rí fún gbogbo èèyàn, ìlú ò dáa, ìlú ò ṣe kinní kan, sí àwọn èèyàn ò ṣàṣeyọrí?
Ó sú wa.
Ohun tí wọ́n ṣe, ìwọ ò ṣe é. Wọ́n ní ọ̀nà kan tí wọ́n tọ̀ tí ìwọ ò tọ̀. Wọ́n ní ìgbésẹ̀ tí wọ́n gbé tí ìwọ ò gbé. So bí yóò bá gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé, tí ò bá mọ̀nà tó yẹ kó rìn, á pẹ́ lójú kan. A ní ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà náà ló ń ṣe. Rárá, àwọn èèyàn ń ṣe rere. Olúwa dẹ̀ rán mi sí ẹ pé ìwọ náà máa ṣe rere. Gbọ́ mi, ẹlòmíì jẹ́ àgàn àrólíkà pàkàṣàríàtà. Ẹlòmíì kò ń ṣe ayé ló sọ ẹ ní àgàn o, torí Bíbélì fi yé wa, ó ní ẹranko tá à ń sìn gan yóò bímọ pé kì yóò yàgàn.
Bẹ́ẹ̀ni.
Ìwọ tí wàá fi ẹ̀jẹ̀ rẹ̀, ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo rà padà, báwo ló ṣe wá ní bímọ? Ó dẹ̀rọ pójú lásán ni pé àkókò Ọlọ́run ètí ìtò máa tán rẹ̀ jẹ. Àwọn ayé ló wà ń di ẹ̀, àwọn ipá, àwọn ìjòyè, àwọn alágbára inú òkùnkùn ayé ló wà ń di ẹ̀. So tó bá ti gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé, ẹ wàá fi wọ́n síbi tó yẹ kí wọ́n wà, wọ́n á dẹ̀ yẹ kó ìwọ ráyè sáyé tiẹ̀. Wọ́n á jẹ́ kó o lè gbé ìgbésẹ̀ tẹ̀síwájú. Ẹlòmíì ò rí rere ṣe mọ́ nítorí pé ìyá àjẹ́ kan ti gbé ṣépè, wọ́n ti fi ìwo gbé ṣépè. Ó ní àwọn ọ̀dọ́ kan tó sáré wá, ó sáré wá. Ah, ó ní ibi tó ń lọ, àwọn churches academic yẹn ni pé wọ́n sọ pé kò sí ayé táwọn bá ti gba Jésù lólúwa tó lùgbàlà, ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí ohun gbogbo ti di. Mo ní gbogbo Bíbélì tó ń sọ yìí ni mo mọ̀. Àwọn ní kò sí nǹkan tóun ní báwa wòlíì ṣe, akàn máa sọ pé kinní ni kinní kan kinní kan. Nígbà tí ọwọ́ ayé tẹ̀, ó sáré wá.
Kábàkábà.
Ó sáré wá.
Ó parí.
Lọ́jọ́ kan mo mú gorí òkè mẹ́ta.
Yóò.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ìgbésẹ̀ wòlíì tó ní agbára.
Ọ̀dà bàbá, Níbi tẹ́ dé ní, ẹ jẹ́ n béèrè béèrè yìí, torí bẹ́ẹ̀ ṣe ń sọ pé káwọn èèyàn tọ́jú ara wọn, kán tọ́jú ara wọn. Mo fẹ́ béèrè, tí àwọn èèyàn bá pè yín wípé tó bàbá o, ọ̀rọ̀ mi ó dàbí pọ̀rọ̀ mi yìí ó nílò àdúrà bí kankan láti mú wọn lọ rí òkè tí wọ́n á mẹ́nubà, ṣé ẹ máa dá wọn lóhùn pé tó àbí bí psychedelic àbí kẹ́ ń pè wọ́n náà lẹ́yìn náà ni, àbí ẹ máa kọ́ àwọn èèyàn lọ sórí òkè, àbí ẹ máa gbàdúrà fún wọn, ẹ máa ṣiṣẹ́ wòlíì? Rótò là ń lórí òkè, ọ̀tọ̀ níṣẹ́ wòlíì sà.
Bẹ́ẹ̀ ni, tí a bá gbàdúrà fún ẹ gẹ́gẹ́ bí wòlíì, Olúwa tọ́ wa, ó ti gbàdúrà fún lágbájá o, gbé ìgbésẹ̀ yìí lórí ẹ̀. Ẹlòmíì, Olúwa ní òkè gbogbo ohun tẹ́ ẹ ṣe yìí o, jẹ́ kó ṣe nǹkan kan kó fi ní àpẹẹrẹ kára lè tù láyé. Jẹ́ kó gbé fáànù wá.
Jẹ́ kó ṣe nǹkan báyìí, jẹ́ kó ṣe nǹkan báyìí, láti fi ṣe dìdí ohun tí a ní pé àwọn àdúrà tí a ti gbà fún. Àwọn èèyàn gbọ́dọ̀ mọ̀ wípé tó bá ti gbàdúrà, ìgbésẹ̀ wà. Arábìnrin yẹn nínú ìwé mímọ́, ó ti káàkiri, wọ́n ti gba owó ẹ̀. Àwọn adáhunṣe, àwọn oníṣègùn ti gba owó ẹ̀ tán. Ohun tó ṣe yẹn, ìgbésẹ̀ wòlíì. Ó ní tí n bá lè fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, Ara mi ó sì yá.
ara mi ó sì yá.
Ẹ wá wò, ṣé kò ń ṣe àdìtú ni? Láàrin ọ̀pọ̀ ènìyàn, ó fọwọ́ kan ìṣẹ́tí aṣọ Jésù. Olúwa ní, "Ta ló fọwọ́ kàn mí?" Sáwọn èèyàn ò fọwọ́ kàn tẹ́lẹ̀? Ìjìnlẹ̀ ńlá nìyẹn o.
Ìjìnlẹ̀ ni.
Sáwọn èèyàn ò fọwọ́ kàn tẹ́lẹ̀? Ó túmọ̀ sí pé arábìnrin yẹn kàn rí àánú gbà láti mọ ìgbésẹ̀ tó yẹ kó ń gbé fúnra ara wọn. Ẹlòmíì ò rí àánú yẹn gbà.
Ọ̀dà bàbá.
Wòlíì ló máa sọ fún wípé ìgbésẹ̀ báyìí ni mo gbọ́ tolúwa ní kò ṣe, ohun báyìí ni mo gbọ́ tolúwa ní kò ṣe, lọ ṣe, wàá dẹ̀ rí ìyanu Ọlọ́run.
A rí ìyanu Ọlọ́run.
Bó ṣe rí nìyẹn.
Ẹ mo fẹ́ ká padà síbi ọ̀rọ̀ arákùnrin tí ẹ mú lọ sórí òkè. Báwo ló ṣe wá jẹ́? Níbo lọ́lọ́ ní ìrìn àjò ẹ̀ ṣe rí? Jó lójútùú àbí ò tiẹ̀ lójútùú?
Kò ṣe ní lójútùú. Lẹ́yìn ìgbà tá a gbàdúrà, tó dẹ̀ gbégbèsè, ok, pàtó dẹ̀ gbégbèsè, gbogbo ẹ̀ ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní létò díẹ̀ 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 múra wọn. Ah, ó bá ní, ah, so gbogbo nǹkan ti yàtọ̀. Mo ó ti yàtọ̀ náà nìyẹn. Ìgbà tó o ní pé kò sí wòlíì kìnnì kan kìnnì kan, bá ti gbàdúrà, tá a ti nígbàgbọ́, ó ti tó.
Láti gbégbé ayé ìwà mímọ́.
Ibi tí èṣù gbọ́ ẹ, ìdí nìyẹn. Àwọn ìjọ kan wà lónìí tí mo mọ̀ tí wọ́n ní ìgbésí ayé ìwà mímọ́. Àwa náà wàásù ìwà mímọ́. Èèyàn mímọ́ ni wá. A ṣe ìṣekúṣe. Tí ó yẹ pé nínú ìjọ wọn, ibẹ̀ lẹ́tì máa rí ọkùnrin 50 kò tí ì níyàwó.
Ìgbé ayé ìwà mímọ́ náà ni.
Kò tí ì níyàwó. Kó dẹ̀ mọ̀ wípé àwọn ayé jókòó ti ayé ẹ̀. Àwọn ìyá àgbà jókòó ti ayé ẹ̀. Àwọn ìyá àgbà ò jẹ́ kó rí nǹkan kan ṣe. Ó gbọ́dọ̀ yọwọ́ wọn lọ́wọ́ ní lẹ́nu ayé lórí ayé ẹ̀ kó tó lè rí nǹkan ṣe. Ó gbọ́dọ̀ gbégbèsè kó yọwọ́ wọn dànù. So ẹlòmíì bẹ́ẹ̀ yẹn, wọ́n ti sọ ọmọ ẹ̀dùn ní gángan gángan. And you know, we are praying people in our church. Jesus is Lord, Jesus is Lord.
No controversy.
Jesus is Lord, Jesus is Lord. Tí o Ọlọ́run jẹ́ òsì wọn wáyé. Ọlọ́run ẹni àwọn Yorùbá ní ẹni tí ò bá mọ ibi tí ẹgbẹ́ ẹ̀ ti là á ṣe kí ni, á kú sórí eré. Á kàn wà lórí eré ni, á dẹ̀ parun síbẹ̀. So bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn. Àwọn ìtọ́ni, àwọn ìgbésẹ̀ máa máa wáyé. Ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ohun báyìí ni kò ṣe, ọ̀nà á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣí ọ̀nà. Ẹlòmíì máa gbàdúrà fún, Olúwa ní kó mú aṣọ mi wá. Tó bá wá, ní kó mú aṣọ mi, ní kó ra òróró òkè tó kó da òróró yẹn lórí ara ẹ̀, kó wá rí wípé òun ìgbà míì Olúwa ní kó wọ aṣọ white, kó bọ́ aṣọ yẹn white yẹn ni kó wọ̀ káàkiri. Iṣẹ́ kan nìyẹn fún. Ṣé wà pẹ̀lú mi?
Mo ń bẹ pẹ̀lú bàbá.
Iṣẹ́ kan nìyẹn. So oríṣiríṣi ó bí ọ̀rọ̀ ẹ ṣe rí ọ̀tọ̀ọ̀tọ̀. So ohun tó lówà máa ní kó o ṣe ó yàtọ̀. Mi lè máa sọ gbogbo ẹ̀ lórí afẹ́fẹ́.
Ah. Ọ̀dà.
Ẹjọ́ bàbá Olúwa dẹ̀ ní lọ́dún yìí, àwọn àṣírí kan bí tó ní agbára ó máa tú lórílẹ̀‐èdè yìí, láàrin àwọn aṣòfin, láàrin àwọn olóṣèlú, láàrin àwọn ìránṣẹ́ Ọlọ́run. Àṣírí ńlá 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 ńlá, pàápàá jùlọ àwọn olùṣọ́ àgùntàn tó ń bá ọmọ ìjọ sùn, tó dẹ̀ ń pa wọ́n lẹ́nu mọ́. Àṣírí máa tú tí wọ́n ń lò wọ́n, wọ́n ń lò wọ́n fún agbára ni o. Olúwa náà, àṣírí máa tú.
Ẹ ṣé,